Kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi ọba àìkú. Ẹ gbéga,
Ẹ gbéga,
ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi ọba àìkú.
ẹ̀yin ọmọ Ọlọ́run,
Amen.
Amen.
A tún dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó jí wa sí ìmọ́lẹ̀ àlàyé láàárọ̀ yìí.
Thank God for waking us on the light of this morning.
Ògo Ọlọ́run yóò fara nínú ayé yìí.
Glory of God will manifest in your life.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ibi ò ní bá yín láàárọ̀ yìí.
Evil will not befall you this morning.
Ní lénìí ẹ ó ṣe rere.
You shall prosper.
Gbogbo ibi tẹ́ ẹ bá wọ̀, ẹ bójú rere pàdé.
Wherever you get to, you shall come across favor.
Ogun ọ̀tá ò ní borí. Ìdùnnú àti ayọ̀ tẹ́ fi jáde láàárọ̀ lẹ́ máa padà sílé.
You shall come back home with the same joy you have come back this morning.
Ìrìnàjò ní ọ̀sẹ̀ yìí, ẹ̀ ní kábàámọ̀.
You will not regret in all your journey this week.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mi ìta tó ń rí gbà.
Thank God for another grace we had.
Abẹ́ àkòrí tí mo ṣe wà náà ni ìfẹ́ Ọlọ́run sí gbogbo ayé.
The topic I'm still treating is the love of God to the whole world.
Ìfẹ́ Ọlọ́run sí gbogbo ayé.
The love of God to the whole world.
Òun ló fẹ́ mú mi lọ sínú ìwé Róòmù orí 5, ẹsẹ̀ 8 láàárọ̀ yìí tó kà báyìí wípé ó kà báyìí wípé ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn
That will be taking me to the book of Romans chapter 5, verse 8 this morning. That read us is read us. But God commanded his love towards us in that
ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa.
while we were yet sinners, Christ died for us.
Praise the Lord.
Hallelujah.
A rí wípé ìfẹ́ tọ́lọ́run ní sí gbogbo ayé rèé
We will see that this is love God has towards everybody.
pé nígbà tá a wà nínú ẹ̀ṣẹ̀ yẹn, Jésù kú fún wa.
That while we were yet in sin, Christ died for us.
So ó tún kú fún wa láti rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀.
He died for us to redeem us back from sin.
Ẹ̀jẹ̀ rẹ̀, ìyà rẹ̀, omijé rẹ̀, ó fi rà wá padà káwa má bàa jẹ́ ẹlẹ́ṣẹ̀ mọ́.
His blood, His suffering, His sweat, He used that to redeem us. For us not to be a sinner.
Ìdí nìyẹn tí mo fi ń tẹnu mọ́ ìbápàdé
And that is why I keep telling you about the encounter under this topic.
lábẹ́ àkòrí yìí. Ọ̀tọ̀ ní ìbápàdé, ọ̀tọ̀ ní kéèyàn máa lọ church.
Encounter is a different thing. And there's another thing for one to be going to church.
Ohun tó dẹ̀ máa mú kí ohun gbogbo rọrùn fún ẹ báyìí ni pé bẹ̀rẹ̀ sí máa béèrè, kó máa gbàdúrà láàárọ̀ yìí
What can make everything to be easier for you to begin to be asking and be praying this morning that Lord, on your own, Jesus, Meets my heart.
pé Olúwa, fúnra rẹ̀, Jésù, bá ọkàn mi pàdé. Torí pé o nílò ìbápàdé yẹn o.
Because you need that encounter.
Ìbápàdé yẹn ló ń yí ènìyàn padà.
It is that encounter that changes one.
Ìbápàdé yẹn gangan ló ń sọ̀yàn di ọmọ Ọlọ́run.
It is that encounter that made one to be a child of God.
Ìbápàdé yẹn gangan ló ń jẹ́ kí ẹsẹ̀ èèyàn méjèèjì dúró nínú Kristi.
It is that encounter that will make you to stand firm in Christ.
Ìbápàdé yẹn ni ò kì í jẹ́ kéèyàn máa ṣàgàbàgebè onígbàgbọ́.
It is that encounter that will not make you to be an hypocrisy Christian.
Ìbápàdé yẹn gangan ló ń jẹ́ kéèyàn ní ìgboyà láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún ẹlòmíì.
It is that encounter that will give you that boldness to be to preach the word of God to others.
Ìbápàdé yẹn ló lè jẹ́ kó lè ṣàlàyé bí ìrìn àjò yẹn sí ìjọba ọ̀run ṣe máa rí.
It is that encounter that will make you to be able to explain how that journey to the kingdom of God will be.
Ìbápàdé yẹn ló lè jẹ́ kó mọ iyebíye wíwá Kristi àti ikú rẹ̀.
It is that encounter that will make you to know how important and how precious the death of Christ for us is.
Ìbápàdé yẹn ò kì í jẹ́ kí èèyàn di etí sí òtítọ́.
It is that encounter that will not make you to be deaf to the truth.
Ìbápàdé yẹn ló máa ń jẹ́ kéèyàn nífẹ̀ẹ́ ẹni tó ń báyàn wí.
It is that encounter that will make you to love whosoever is trying to discipline you or correct you.
Ìbápàdé yẹn ló máa ń jẹ́ kéèyàn gba òtítọ́ gbọ́.
It is that encounter that will make you to believe the truth.
Ìbápàdé yẹn ló máa ń jẹ́ kéèyàn fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run.
It is that encounter that will make you to love the word of God.
Ìbápàdé yẹn gangan ló ń jẹ́ kí ènìyàn lè mọ ibi tí ohun tó yẹ kó mú dání láti dé ìjọba Ọlọ́run.
It is that encounter that will make you to know what you need to hold on in order to get to the kingdom of God.
Torí náà, ìbápàdé yẹn ló nílò.
Therefore, it is that encounter you need.
Ọ̀pọ̀lọpọ̀ èrò pọ̀ ní ṣọ́ọ̀ṣì lónìí.
We have a lot of crowd in the church of God today.
Oníkálukú ló mọ ohun tó bá lọ.
But they all know the reason why they are there.
Ṣùgbọ́n àwọn tó ní ìbápàdé pẹ̀lú Kristi,
But those that have an encounter with Christ, their lives are always different.
ayé wọn yàtọ̀. Ìṣe wọn yàtọ̀.
Their character is always different.
Èrò wọn yàtọ̀.
Their thought is always different.
Ìlépa wọn yàtọ̀.
Their goal is always different.
Ìdúró wọn yàtọ̀.
Even their stand is always different.
Ohun ìṣe wọn náà yàtọ̀.
Their habit, their character, the way they do things is different.
Wọ́n dẹ̀ ní ojúṣe láti mú àwọn èèyàn dọ́run.
They have a responsibility in order to take people to heaven.
Wọ́n ní ojúṣe láti gba àwọn èèyàn là.
They have a responsibility to save people.
Wọ́n ní ojúṣe láti fẹsẹ̀ àwọn èèyàn múlẹ̀.
They have a responsibility to establish people in Christ.
Wọ́n ní ojúṣe láti tan ìmọ́lẹ̀ nínú òkùnkùn ayé yìí.
They have a responsibility to shine the light in the darkness of this world.
Torí náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ojúṣe gẹ́gẹ́ bí ìwọ tó fẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì onítòótọ́,
Therefore, those of you that are hearing me, the responsibility of you that want to be a true Christian is
òun ni wípé kọ́kọ́ wá bó ṣe máa ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run náà.
for you to first look for the way you are going to have an encounter with the Lord, with Jesus Christ.
Pẹ̀lú Jésù Kristi. Ó ní ẹni tó bá gbà á gbọ́, ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, kó má bàa ṣègbé ló sọ, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun.
Whosoever believe in him, anyone that believes in him will not perish, but have everlasting life.
Ìdí nìyí tó jẹ́ wípé ìgbàgbọ́ ẹ ní láti rìnrìn àjò débi ìbápàdé.
And that is why Your faith, your belief must go through that journey that leads to encounter.
Tó bá ti rìnrìn àjò débi ìbápàdé,
If you embark on that journey that gets to an encounter,
wàá kúrò nínú àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì lásán.
You will not be among those that go to church just in vain.
Wàá kúrò nínú àwọn tó jẹ́ pé n tó ń rí láyìíká ó ń convince wọn láti di ọmọ Ọlọ́run tòótọ́.
You will not be among those that you know that really that they have been convinced with the things that surround them.
Wàá kúrò láàárín àwọn tí nǹkan tá ayé ń fà lọ.
You will not be among people that the worldly things draw away from the presence of God.
Wàá kúrò láàárín àwọn tó jẹ́ pé irọ́ tó ń pa káàkiri nínú ayé yìí ó ń gbá káàkiri.
You will not be among those that the lies of this world is that is wavering them, making them to go from left and right.
Ọlọ́run yóò wà pẹ̀lú wa.
The Lord will Shall obtain mercy.
A ó ra àánú gbà. Ẹ ó ṣoríire o.
You shall prosper.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí, ọ̀rọ̀ yìí á ṣe rere nínú ayé yín.
All those of you that are hearing me, this word will prosper in your life.
Bí ẹ ṣe ń gbọ́, yóò máa ní ìtumọ̀ nínú ayé yín.
As you hear it, it will have meaning in your life.
Gbogbo wa, a ó jọ délé sinmi.
We all get to heaven.
A jọ jogún ìjọba ọ̀run.
Shall all inherit the So shall it be.
Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Láti dé ọ̀dọ̀ wa ní Ìdúbàfẹ̀, ẹ wọ mọ́tò yín láti Mile 2.
To get to our place Board the bus from Mile 2.
Tẹ́ ẹ bá ti dé Èlíjà bus stop, ẹ béèrè pé ẹ ń lọ sórí òkè kò sáàtì fún àdúrà
When you get to Elijah bus stop, ask. You are going to the mountain that no possibilities for prayer.
ní Ìdóbàfẹ̀.
At Idobafe.
Ó máa gbé yín débí.
They will bring you here.
Àádẹ́ ríra.
You shall see us.
Yóò sì dára fún yín. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.